Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Now we are live at Taye Currency Mansion at Oluyole, and this is celebrity fashion for Face TV Africa. We've been trying our possible best to get in touch with Taye Currency. He's one of the Fuji acts in Nigeria, and everybody respected this man so much. And for those people who tí wọ́n really mọ̀ yín much ní diaspora, can you just at least please try to introduce yourself to them?
Okay, good evening, my people. My name is Adebisi Taiwo, popularly known as Tai Currency. So I started my music career in 1992, early 1992. Since today, thank God.
Tabawo, you are one of the best, or let me say one of the best Fuji acts now that is really reigning. Tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ nìbàdàn.
Okay.
And mo jẹ́ mọ̀ pé ẹ̀yin ní àwọn àgbààgbà òṣèré kankan nílẹ̀ ní Ìbàdàn yìí. Tí ẹ bá jọ wà, báwo lẹ ṣe ń ríra yín?
I don't see myself. I just see myself like Tai Currency because I don't like me like èèyàn máa gbéraga. So ẹni tí èèyàn bá jù lọ máa mọ̀, ẹni tó jù lọ máa mọ̀. I like to give everybody respect. Kí respect gbogbo èèyàn.
When last did you see Saheed Òṣùpá?
Saheed.
Saheed Òṣùpá.
Saheed Òṣùpá, I like him.
When last did you see him?
I saw him last year at Ajegunle.
At Ajegunle. Ṣé wọ́n ti wá visit yín nílé yìí?
One day.
During your housewarming?
Yeah.
Láti gbà yẹn?
Yeah.
Ṣé ẹ̀yin náà ti lọ sílé wọn nìbàdàn yìí?
Yeah.
Bí ẹ mélòó?
Two times.
But Tabawo, as two of you, you are one of the two of you are, mo lè sọ pé ògo Ìbàdàn ní ẹ̀yin méjèèjì.
Ògo Ìbàdàn pọ̀. Tó bá sọ pé.
But tọ́wọ̀n èèyàn mọ̀ for now.
Alhaji Sikiru Ayinde Barrister kọ́ ló ń fọwọ́ kẹ́.
Wọ́n ti kú.
But Òṣùpá is not brought up in Ibadan. He's not starting music career in Ibadan. He's from Lagos. When he blow and now came back to Ibadan just because he's from Ibadan. You understand what I'm saying?
Yes.
Òṣùpá òun ṣe Dr. Saheed Òṣùpá kò bẹ̀rẹ̀ Fújì ní Ìbàdàn. Lagos base
ní Saheed Òṣùpá.
Ṣùgbọ́n pé tí wọ́n bá ti ṣoríire, á gbé wálé.
Àgbéwálé, yeah. Time wo lẹ́yìn àti Saheed Òṣùpá kọ́kọ́ mọ́ra, lẹ́yìn kọ́kọ́ ríra pé ẹ jọ meet papọ̀?
I met Dr. Saheed Òṣùpá 1999.
1999. Níbo?
Ní was not NTA Ìbàdàn.
NTA Ìbàdàn. Báwo ni reaction wọn?
How you doing well?
Ẹ jọ kọrin papọ̀ lórí stage àbí?
A jọ kọrin.
Ní time yẹn?
Èmi náà kọrin. Àjọ ṣe show ní ṣá.
But why tó ṣe jẹ́ pé the real relationship kìíní yẹn yìí wonder àwọn fans yìí o pé your relationship is more deeper with Wasiu Alabi Pasuma than Saheed Òṣùpá.
Saheed Òṣùpá. Ah, you are is real because Pasuma, I'm with Pasuma since 1993. Till that time, I'm not here about Saheed Òṣùpá until I met
Pasuma.
Until I met Saheed Òṣùpá at NTA Ìbàdàn.
Ẹ kì í gbọ́ record Saheed Òṣùpá time, But ẹ tí ẹ kì í rí.
Mo máa ń gbọ́.
Àwọn fans máa ń sọ wípé most of ẹ̀yin onífújì, tí ẹ bá ti release Album, ẹ máa lọ ń ra album ẹnìkejì yín, ẹ máa ń gbọ́. Ṣé ẹ̀yin náà máa ṣe bẹ́ẹ̀?
Dáadáa.
Why?
Mo sì máa ń wo ibi tó irú ọpọlọ wo ló lò, kí ni strategies tó tún fi sí music. So bóyá èmi náà fẹ́ ṣe record, kí lèmi náà máa fi sí tèmi. Kó tó.
Just that. So, ẹ dẹ̀ yín ṣe up till now?
A máa ń kọ́gbọ́n bẹ́ẹ̀. Pasuma jáde, record Pasuma jáde lẹ́nu sí. Wọ́n ti ra wá fún mi. So máa gbọ́ sùn lálẹ́.
Àhó Sùláìmọ̀ Àjàó. Èmi ní Sulaimon Àjàó Kòsìkò Àdìmúlà wà nílùú Èkó, ó ti gbàlejò. Èkó làwọn bá wáyé, Èkó ní kó wa lọ.
Ní ké mo máa yí ní padà, àtọ̀tún àtòsí, kò sẹ́yìn tá ò lè fi kọrin. Mo máa kọrin Ìbàdàn kọ́rẹ́nsì, mo tún máa kọrin Èkó. Ṣùgbọ́n kí n tó kọ́ torí ọ̀lẹ́, Èkó làwa yóò kọ́rẹ́nsì. Mo gbọ́dọ̀ kọ́ ilé Yẹsùfù ọmọ Adébísí. First time ní táwọn Nàìjíríà bẹ̀rẹ̀ tó ń ṣọ́ sí ìjọba tó ń pè mí wá sékòó. Gbogbo òní náà ti gbé mi lọ kọ́rẹ́nsì. Èní náà kọ́kọ́ gbé mi lẹ́kọ̀ọ́. Torí ẹ̀, ẹ̀yin tèkó táyé lolú kọ́rẹ́nsì máa kí yín dandan ní ìsàlẹ̀ Èkó. Ìrẹsà lórí sùn, adáwọ̀ ọ̀sà, ọlọ́tẹ̀ẹ̀tẹ̀, ọmọ làgbà, ẹ̀yọ́ olùkọ́, ẹ̀yọ́ àgbẹ̀, ìsàlẹ̀ Èkó. Àwọn ló ní wá, ìwà náà fi ṣe, ẹgbẹ́ fún wa, ìṣẹ̀lẹ̀ ń jáde, àti orí ọba wa, ó di mú ìgbà tó lọ, ìgbà ìyọ̀lá, ìgbà ìyọ̀lá. Adébálẹ̀ àjẹlú Èkó, kárílẹ̀ mú lélẹ̀, àjọṣe wa má bàjẹ́ o. Àjọṣe wa má bàjẹ́ o. Ayé lè wà bá ẹ̀yọ̀ tuntun, ẹ̀yọ̀ ìgbà olórí ẹ̀yọ̀. Àbí ìwádìí ṣìnà oṣù ẹ̀yìn tí sùúrù lérò, kò fẹ́ ikú dànù, kò fẹ́ àrùn dànù, kò fẹ́ àṣírí dànù. Àtọwọ́, àtọmọ, kó máa bá mi gbé. Èyí àgbọ̀wàgbà, torí tímọ́tímọ́ lè tímọ́ rí, tímọ́tímọ́ làlámọ̀ dáná. Ojú wo máa ṣẹ́bi òréré? Àfọ̀jà alágẹmọ ẹ máa ṣe òkúta. Àbúrò máa sílẹ̀ lọ́jà obìnrin dúpẹ́ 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 dúpẹ́. Èkó òtútù, ilẹ̀ ìjẹta, èsì màmá mo ní kèrè dúdú lẹ bá bá tiẹ̀. Àtàwọ̀, àtẹ̀tẹ̀rí, ọkọ̀ ńlá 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 lóde tó ṣùgbọ́n ìyàwó náà yọdún ọ̀tẹ̀ ni wọ́n á bá tẹ̀lé lẹ́sẹ̀. Èmi àṣàṣà wìrì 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 àṣàṣà wìrì wìrì ẹran bá lè wó wọ́yọ́wọ́yọ́. Ẹ̀yin tètè eégún lónìí mi ní kìí ṣe ní apá lójú. Àfi lónìí mi ní kìí ṣe ní àtìláyà. Èmi àfíjú wọjà máa rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ọ̀bùn wọjà máa pa síọ̀síọ̀. Ọ̀bùn síọ̀síọ̀. Bí ìrẹ̀lú àfíjú wọlé. Ilé tí mo wọ̀, ó di owó. Ọ̀nà tí mo rìn, ó dọ̀là. Àpótí tí mo fi dòbọ́, ó dòwọ̀n àkúlẹ̀ mọ́. Èrè tí èrè tó, ẹgbẹ́ ní sùúrù mi. Torí kúrú mú aná ni, àgbọ̀n aná ni. Àdámù òrìṣà, Èkó Akéèké, ìlú ọmọ, ìlú Adémọ́lá ọmọ Tàdélé, ọmọ ọlọ́pàá òbèrè ẹja mú, olùkọ́ wa bí nínú, ìbèsì wọlé, ìmọ̀lẹ̀ ráyè.
Lọ sábàrà wú o. Ọ̀rẹ́ sábàrà wú dáwọ́ ọ̀bẹ. Tó bá dojú lọ. Délé bọ́lẹ̀ lásìkò wá rí nínà ẹ̀bà. Kí àwọn sábò wá bá wà lọ́nà. Ó yá tètè o. Ọ̀rẹ́ tó yá tètè máa wà fún jìnnà. Àníyàn wíwá. Èkó nìyẹn o. Ẹ pàtàkì ọmọ Èkó.
Ijó Èkó dà.
Ijó Èkó dà.
Ijó Èkó rè.
Tí wọ́n ń bàdàn. Ṣé kí n kọ tí wọ́n bàdàn?
Ẹ mo rò pé nígbà tó ti pọ̀.
Táyé lòlú. Ọmọ Mojísọ́lá ẹ̀ máa tó. Àwọn ojú àgbàdà. Bí iná, bí iná. Bí iná, bí iná. Àwọn ènìyàn àgbàdà. Bí idà, bí idà. Débísí, jẹ́jẹ́ mi mò ń lọ. Jẹ́jẹ́ mi mò ń lọ. Èmi ni mo rà, kí ni mo gbé ní báyìí? Jẹ́jẹ́ mi mò ń lọ. Ẹ̀ka wọn kọ́wọ́. Ẹ̀yìn ẹ̀ka wọn kọ́wọ́. Bẹ́ẹ̀ ló kú ọba, bẹ́ẹ̀ ló kú ọba. Ẹ̀ka wọn kọ́wọ́. Àtẹnì kíní, àtẹnì kejì, àtẹnì kẹta, àtẹnì kẹrin, àtẹnì karùn-ún, àtẹnì kẹfà, àtẹnì keje, àtẹnì kẹjọ, àtẹnì kẹsàn-án, àtẹnì kẹwàá. Yóò jẹ gbèsè fún gbèsè ní. Yóò jẹ gbèsè fún gbèsè ní. Aláàrù olóhùn ó pọ̀ balẹ̀jọ́. Yóò jẹ gbèsè fún gbèsè ní. Ẹ̀ka mi kọ́ ẹ̀yìn ẹ̀ka mi kọ́. Bẹ́ẹ̀ ló kú ọba, bẹ́ẹ̀ ló kú ọba, ẹ̀ka wa ń kọ́. Adébísí ọwọ́ wa ló bọ́ sí. Ọwọ́ wa ló bọ́ sí. Ìwé kẹ̀kọ́ kọ̀ọ̀kan tẹ̀sùn báwo. Ọwọ́ wa ló bọ́ sí. Ẹlímì nídìí bọ́ọ̀lù. Ẹlímì nídìí bọ́ọ̀lù. Èkó po ọ̀yọ́yọ́. Ìbàdàn pàṣípòtò akú pátápátá. Ẹlímì nídìí bọ́ọ̀lù.
Èèmọ̀ ṣeré.
Èèwọ̀n ṣe kí ni?
Sójú jẹ́ ṣá. Èèmọ̀ ṣeré.
Èèwọ̀n ṣeré.
Èèmọ̀ sọ̀fọ̀rọ̀. Eléyìí gbẹ dénú.
Èmi máa ń sùn.
Ó gbẹ dénú.
A ti ṣe ti Ìbàdàn fún Ìbàdàn, a ti ṣe tèkó fún kíni, tèkó fún tèkó. Ó yá, èmi ní Kọ́rẹ́nsì ọ̀kan lọ́mọ nìbàdàn. Wọ́n kó wọlé. Kọ́rẹ́nsì ọ̀kan lọ́mọ nìbàdàn. Wọ́n kó wọlé. Ṣé tí ayọ̀dọ́ sí táwọn ọmọ péré? Ṣé wọ́n ti ayọ̀dọ́ sí táwọn ọmọ eré? Ẹ̀jẹ̀ wá ṣeré fún yín. Ṣé yín nígbà yẹn? Àwọn ọmọ àgbàlùfẹ́, àmọ́ ọkọ̀ mọ́tò, àti máa pa tẹ́lẹ̀ ẹ̀fọ́. Tá a bá ṣeré tán, àdìmú sí ìgbélé. Ó wá yá ń sìn, àlùbáríkà wá dé. Wọ́n ti ní wá gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ̀, wọ́n ti mọ̀ wá nínú ìṣíṣà. Ó kò gbogbo yín, ẹ tún wá gbé ní wá, ẹni àwa ṣeré fún yín. Àwọn ẹ̀ fún wa lówó, ẹlẹ́yìn òní sọ̀tà ń sìn náà. Àwọn gbọ́dọ̀ lé àríwá lọ sí. Àwọn ìyàwó wa, àwọn ọmọ ìgboro wa àríwá lọ sí àyà gíga fún wa lọ. Ewúrẹ́ kan rí ẹ̀ olówó sọ́kà àgùntàn rárá o. Àgùntàn ló fi hàn. Bàṣù wọ́n sọ pé màmá òun ò bí dúdú o. Adẹ́lẹ̀kọ́ lẹ́yìn. Bàṣù adé ṣe bọ̀rọ̀ ní àjọ wà. Àjọ wà lónìí o. Àjọ wọṣọ lónìí. Àjọ wà lónìí. Àjọ lónìí lónìí. Àjọ kọrin lónìí o. Àjọ sọ̀rọ̀ lónìí. Àjọ ṣẹlẹ̀ bọ̀ ní. Àjọ tó dáadáa lónìí o. Àjọ ní wà lónìí. Ewúrẹ́ kẹrin yẹn. Olówó ọ̀ṣọ́ pàgùntàn rárá o. Àgùntàn ló fi hàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.